Life, all my life, I've been waiting for you, girl. Orí ló ní ká ríra wa, àyànmọ́ ló yàn wá fúnra wa, ẹlẹ́dàá ló so wá papọ̀.
Dear Diary, I know you must have really missed it today. I know you've been longing to ask me how my day went. Well, no, I think I need to have another version of diary. One for good news and the other for bad news. Okay, my friend. I'm just kidding. Okay. Fine. My day was hectic. And I was only able to achieve 10% of my task for the day. That was really bad, very bad. And then someone annoyed me today in the traffic. He called me a fool. I think the man was just a frustrated idiot because he was sweating in the car. Torí pé kò rí AC lò, ó lè jẹ́ kó máa ṣe bí wèrè. Okay, that was how my day went. And I love you so much, my diary. Thank you for always being there for me, for keeping my secrets. You are indeed a true.
Babe, what's up now?
Hey, sweetie pie, how you doing?
Well, okay, wọ́n kọ́.
Báwo dẹ̀ ni díẹ̀? Oh, my day was fantastic. Èmi ti wà lọ́nà street wa báyìí.
Ẹ̀ ẹ̀, ti délé ti pẹ́ tí mo ti dáná tán gan.
So kí ló ń ṣẹlẹ̀?
Your favorite, and I made it in a special way for you.
Oh, you made my favorite? Ah, nice one. Fún kò ṣe oúnjẹ tí mo like jù yẹn. Eh? Máa treat ẹ dáadáa ní the other room lẹ́nu.
Well, babe, I'm exhausted. I'm not ready for that. That okay.
No, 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 don't tell me you're tired. I'll make you strong. Má worry, má ra nǹkan tó máa energize gbogbo body system ẹ. Má worry, má mú ẹ wọ yàrá ṣó ti gbọ́.
Energy booster. You should know I need no energy booster. I am ready for you any day, anytime, anywhere. Kò jẹ́ kí n mọ iye rounds tó fẹ́ lọ so that I get ready for you. Eh?
I love you so much.
Bye, love you. My baby. I just I love you sílẹ̀.
I love my baby. Sweet. Hey, baby.
How are you?
Yeah, it's good to see you.
Yeah, how's your day?
Ah, my day was hectic, but then I've seen my princess.
Mm-hmm. So, ṣe máa kọ́ lọ shower kí n tó set dining for you?
Kí ni kí n ṣe náà? Ìwọ gangan ni mo fẹ́ jẹ.
Come on, stop it, Joe, baby.
Okay, that mama shower, then we should shower together.
Yes, we should. What now, babe?
Stop. Stop. For heaven's sake, why is this house so clean? Why is the table empty? Why?
But babe, you know I have a...
Oh, shut up! Are you mad? What is it? Mobile?
Bó ṣe kí lè dọ̀tí ní
bẹ́ẹ̀. Ṣé ilé dọ̀tí? Why is it ilé dọ̀tí?
Babe, calm down.
Shut up! Are you okay? Are you mad? How dare you? Why is that table clean? Oh, okay, fine.
Ọlọ́run, irú àlá burúkú wo lélẹ̀? Ẹ̀dá mi ò ní jẹ́ kí n ná obìnrin láyé mi. Ọlọ́run ò ní jẹ́ kí n ná obìnrin. What kind of dream so dramatic, so we were happy, then gbàgbàgbà. Ọlọ́run má jẹ́ o. Ìwọ Ọlọ́run má jẹ́ kí n ṣeré ẹ̀ tí n bá má rí o, má jẹ́ kí n dánrọ́ ẹ̀ wò. Ọlọ́run má jẹ́ kí n ṣeré o. Femi, yes. This particular dream is beginning to choke me. The same dream every time and the same lady. The same house, the same everything. The same outfit.
Charles, mo understand ẹ, okay, but ó ní láti fi ọkàn ara ẹ balẹ̀. Sorry, Charles, àlá là ń sọ̀rọ̀ pa ẹ̀. Most times, àlá ò máa ń wá direct bí eléyìí ṣe ń bá ẹ sọ̀rọ̀. For my own little knowledge, ó lè jẹ́ pé lady tó ń rí lójú àlá yẹn kó jẹ́ ìyàwó ẹ̀, or kó jẹ́ pé o ti fẹ́ ṣe ìyàwó. Do you understand? It might be either of the two.
Kó jẹ́ ìyàwó mi. How about the beating? The dream will start on a very cool note, like we're having fun as husband and wife, kisses here and there, passion, everything. But kí àlá yẹn tó parí, máa fẹ́ nà lady ìtànsọ ẹ̀, máa fẹ́ nà lé ayé ẹ̀ pa.
Party ni kò yé mi, a máa ìmọ̀ nǹkan bóyá a máa wá nǹkan ṣe sí náà ni, you know.
Not a woman beater.
I don't know, I understand. But kó dẹ̀ jẹ́ pé ìyàwó ọ̀run ló ń dá ẹ láàmú sọ.
Is this a joke or something?
A lè mọ báwo la Mi ò fi ẹ́ ṣeré now.
Ṣé òun fi mí ṣeré ní Fẹ́mi? Stop ẹ̀ now.
Ó lè jẹ́ ìyàwó ọ̀run.
Báwo mo ṣe máa?
Ó lè jẹ́ bẹ́ẹ̀. But you know what, at this point, àdúrà náà la máa gbà. So just take it off your mind, okay? Jẹ́ ká mọtí náà, ṣé tó ẹ̀ ló ṣe wá mọtí?
I'm a decent guy.
A decent guy. O ò lè mọtí. Ló dé ń lọ́mọbìnrin pa lójú oorun.
Ṣé bójú oorun lásán ni?
Ojú oorun. Subconscious ẹni náà. Ó lè jẹ́ kó tó rò ló ń ṣẹlẹ̀ lójú oorun yẹn. Wọ́n á ní pé ìwọ decent.
No, I can see. Mo rò pé o ti ń crazy Ọlọ́run. Ó yá ẹ gbọ́ tiwa, tó gbọ́ tiwa, ṣé ìdí pọ́tí ló fẹ́ mu?
Decent. Ìwọ náà máa mu.
Ok, lá máa mu.
Àdè máa wà okay.
Ẹ̀ ó dẹ̀ wà okay bẹ́yẹn.
Ó dẹ̀ ti wá lọ báyìí.
Olúwa mi, Olúwa mi, ẹ̀kú yìí, Olúwa mi o. Ẹ wọlé, ẹ ní sọ̀rọ̀, ẹ ní sọ̀rọ̀, ẹ wọlé bá ṣe wù yín. Ọ̀gá mi, ẹ wọlé bá ṣe wù yín. Ẹ̀yin lè máa lò mí gbó. Ẹ̀yin lè máa lò mí gbó. Ẹ pẹ̀lẹ́ madam. Ẹ kú àtàárọ̀ madam. Madam, ẹ káàbọ̀. Wọ́n máa dá mi lóhùn. Wọ́n máa sọ̀rọ̀. Ìbọ̀ pé wáyé tẹ́sí ń kanra mímì. Ṣé ibi tẹ́ ẹ lọ tí ò bá dà, ṣé èmi náà ní ká wá máa kanra mọ́nu lé ni? Nígbà táwọn kanra mímì ní sinmi, àtàlẹ́ mi fẹ́ kanra mọ́ mi, àrà ń sọ̀rọ̀. Ẹ wá ń kanra mọ́ mi. Ẹ wá kanra mímì o, mi ò ṣe kanra mọ́ o. Kanra mọ́ mi o. Láti kanra mọ́ mi báyìí, táwọn fẹ́ lọ́ máa kanra mọ́ mi lé. Ọlọ́ọ̀ kanra mọ́ mi náà.
Káàbọ̀, báwo ni? Baby girl, what's the problem? Kí ló ṣẹlẹ̀? Kí ló tọ́jú ẹ tó fanimọ́rọ́ sára báyìí?
Sú mi.
Kí ló ń sọ ẹ? What's this? Ah, Ayọ̀délé bá Ayọ̀délé wò lélẹ́yìí, babes.
Sí Ayọ̀délé náà.
Kí ló dé táwọn ọkùnrin fi máa ṣe báyìí? Kí ló dé táwọn ọkùnrin fi bàjẹ́ báyìí? What is all this now? Kí ni gbogbo eléyìí? Ah, oh shit. Yeah. Ohun kan tó ṣẹlẹ̀, just calm down. Mo mọ̀ pé o lè, èmi gan mo wà confused, but ní sùúrù, ní sùúrù, babes. Ibo ló ti rí kinní gangan?
Ṣe bọ́dọ̀ ẹ̀gbọ́n ẹ̀ ni.
Ẹ̀gbọ́n ẹ̀ wo?
Ṣọlá náà.
Ah, oh, so that means pé òótọ́ ni bẹ́ẹ̀ yẹn tó fi lè yẹ pé family member ló fi fún ẹ nírú nǹkan báyìí. Kò dẹ̀ ní dáa fún bọ̀bọ̀ níbikíbi tó bá wà. Kí ni gbogbo eléyìí báyìí náà? Kò ní dáa fún un, kò ní enjoy marriage yẹn. Obìnrin burúkú burúkú tó fẹ́ fẹ́ yẹn náà sí akọ̀dé dédé from nowhere, owó kò mọ gbogbo nǹkan tó ti ń lọ.
Mi lè
Ó ti tó náà, jọ náà, ó ti tó, please. Ọlọ́run máa tún ṣe mí, ó tó máa better idiot.
Gbà wo ló fẹ́ wá?
Ó máa wá.
Gbà wo?
Àló máa wá, má worry.
Ta nìyẹn?
Ẹ rà sà.
Àìra ẹ̀lẹ́, yes, ṣé kò sí? Ẹ wá ń gbá géètì báwọn.
Ẹ jọ àǹtí, ẹ má bínú.
Ẹ estate lẹ wà.
Ẹ má bínú.
Ṣé kò sí?
Àǹtí Dára ni mo fẹ́ rí.
Àti dáa rẹ fẹ́ rí.
Bẹ́ẹ̀ ni sà.
Láti o.
Látọ̀dọ̀ Bọ̀dá Ayọ̀.
Bọ̀dá Ayọ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Bọ̀dá Ayọ̀. Ok, ẹ wọlé náà. Àtọ́jú bọ̀dá Ayọ̀ ti wá.
Bẹ́ẹ̀ ni.
Ok, ẹ wọlé. Ẹ ibẹ̀rẹ̀ kẹ́ni ó sì. Lórí gbogbo nǹkan ló lé ló ní protocol. Security ló lè tight gan. Tí ìbá yẹ kọ́ dọ̀ bọ̀dá Ayọ̀ tẹ́lẹ̀ pẹ́ ti wá, ìbá tí wọ́n jẹ́ wọlé. Báwo lèyí ṣe jẹ́ sí bọ̀dá Ayọ̀?
Àbúrò wọn ni mí.
Kò sí wọn bẹ́ẹ̀. Torí bí bọ̀dá Ayọ̀ náà ṣe rí ni, ó kàn jẹ́ pé bọ̀dá Ayọ̀ lómi lára kì í lọ díẹ̀ ni. Ẹ táyà lẹ́fẹ̀ẹ́ rí náà.
Àǹtí Dára.
Ẹ wá lé lọ rí wọn nísìnyí. Wrong time lẹ́wà. Torí kò ní ní Saturday, òní nìkan náà ní láti fi rest, wọn ì fẹ́ jẹ́ kí anybody disturb àwọn.
Bọ̀ ẹ sọ fún wọn pé Peter ló fẹ́ rí wọn, àbúrò Bọ̀dá Ayọ̀.
Peter.
Yeah, sọ pé àbúrò Ayọ̀, wọ́n máa understand.
Peter. Peter kan tí mo mọ̀ ju Peter Obi lọ. Èyí bẹ́ẹ̀ yìí sọ̀rọ̀ sí ẹ̀yàn rán mi sẹ́nu ní àyíwá o. Ọjọ́ bọ̀dá rẹ̀ tẹ́tí wá ni o, èmi náà lè polójú o.
Ẹ má bínú.
Láì ṣe Peter Obi, ẹ wá débi kí n lọ sí kí n wọlé lọ kí n lọ sọ fún wọn pé ní Peter. Peter kan tí mo mọ̀ ní Nàìjíríà yìí, Peter Obi nìkan mo mọ̀. Ẹ màá lọ sínú ilé nìsín torí pé ẹ sọ pé àtọ̀dọ̀ bọ̀dá rẹ̀ ti wá ló jẹ́ kí mi lọ sínú ilé. Mo fẹ́ risk life mi lọ ni. Èèyàn ni bọ̀dá Ayọ̀. Yàsí ń gbọ́ tẹ́ bá ń wá èèyàn, èèyàn ni wọ́n. Kò sígbà tí bọ̀dá yóò wá sí ìgbà yìí tèmi fowó ránṣẹ́ sílé. Wọ́n máa ń sọ ọkùnrin sí mi. Ọlọ́run á jẹ́ kí ẹ̀yin náà lè mú wà wọ́n. Ẹ fún mi ní èmi ni. Ẹ jẹ́ kí lọ, ẹ má kọjá, ẹ má trespass o. Bí mo ṣe náìsì tó náà mo ṣe ní mo ṣe yá wèrè tó o. Ẹ jẹ́ kí lọ ọ̀gá. Ẹ dúró. Ẹ ní ọba àwọn dá ṣeré. I said it. Mo sọ bẹ́ẹ̀. I said it. Bro, wrong time lẹ wá. O sọ fún mi náà tẹ́lẹ̀ pé òní Sátidé. Ṣùgbọ́n wọ́n lé mi dànù bí ajá ni, wọ́n láwọn ò fẹ́ rí yín. Ẹ dẹ̀ sí ọ̀pá àbúrò bọ̀dá Ayọ̀ ni yín. Àbẹ̀ wá trespass.
No, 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 wait. Sister Dára lé yín dànù. So despite pé sọ pé láti ọ̀dọ̀ Ayọ̀ ni mo ti wá, wọ́n ní pé àwọn fẹ́ rí mi.
Ṣé mo sọ mi lẹ́ẹ̀kan? Mo lẹ́ẹ̀ ní lẹ́wù. Mo ní pé ní Peter Obi nìkan mo mọ̀. Peter yóò ní lẹ́wù wájú wọn o. Wọ́n lé mi dànù ni.
Má worry.
Ẹ tí wọ́n á lọ.
Ẹ kí n máa lọ yà.
Ẹ tí wọ́n máa lọ.
Ẹ má worry, má worry.
Ẹ tí wọ́n máa lọ.
Ẹ kí n máa lọ.
Kí n ṣí géètì ẹ tí wọ́n máa lọ.
Ẹ ṣé. Yeah, ẹ kí n máa lọ. So màá jíṣẹ́ fún ẹni tó rán mi wá.
Ẹ mo máa ti fẹ́ ṣí géètì.
All right, sir.
Peter. Mr. Peter. Ah! Mr. Peter yìí ya wèrè. Ó kálá bí wèrè. Ẹ́ èsì ogun ọmọ ìyá kan náà lẹ́ẹ̀ máa yá àbá kan náà o. Ẹyin pé bọ̀dá Ayọ̀ àtẹ̀yí wọ́n yàtọ̀ síra wọn. Bàbá wèrè gidi lèyí yìí kálá. Ẹ́ bí a ti bọ̀dá Ayọ̀ ni ó ní nǹkan tí wọ́n ṣe fún yàn. Ẹ̀rí yìí ó kálá àwọn ayọ̀ tí wọ́n fi dé ó lè rí wọn yà sí gbọ́. Tí ó bá tó dé lọ́la tó bá tó lè fẹ́ rí wọn. Ètò sọ pé wọ́n ní kọ́ mọ́ rí wọn ni. Èyí ó láwọn bí olórí burúkú àbí bí ẹ̀mí dàbí kúkú burúkú.
Babe, I miss you.
I miss you too. I miss you too.
Mo ṣì wò lè yẹ meeting ẹ ni.
Ó mọ̀ pé time tí mo ní pẹ̀lú àwọn òyìnbó yẹn, it's just the right time.
No, nìkan wá wà.
No, I'm gonna call you time to time.
Are you sure?
I'm telling you, èmi ni màá miss ẹ jù. You know I can't even do anything without you.
Má lọ ṣe ṣìnà lọ́hùn yẹn. It's a lie.
I'm telling you.
Is that a promise?
It's a promise.
Ọkùnrin ṣì máa yà wèrè báyìí. Oh! Ah!
Ojú mi ti rí tó lọ́wọ́ ìfẹ́.
Dára! Dára! Dára!
But now that you here, you are my dream come true.
Dára! Dára! Kí ni gbogbo eléyìí? Dára, what is this? Dára, kí leléyìí now?
You are my dream come
Why are you doing this to yourself? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
You.
Babe, Mo ti sọ fún ẹ, ọkùnrin tó bẹ́tà Ayọ̀délé ó máa wà náà, ẹ tún máa fẹ́ lọ́kàn balẹ̀. Ó ní láti máa ṣe báyìí fún ẹ, gbogbo nǹkan tó ń ṣe ń sìn. Jẹ́ kí n wo owó ẹ, ṣé ò ṣe rẹ léṣe? Are you okay? Ah, babe, please, you need to stop this. Come, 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 jọ̀ọ́ now. Ọmọ pé tí ní ò bá ti dùnú tèmi náà ní dùn, please.
But now that you here, you are my dream come true. You are my dream come
Ọmọ, this place is beautiful. This place, ó fine gan.
Ah, very nice place o. Ìlú ọ̀la máa ń bẹ̀ kó jáde kó jáde, wọ́n á ní pé iṣẹ́ o, iṣẹ́ o, iṣẹ́ o. I don't know why you no like the flex.
Flexing is for the lazy.
For the lazy. So mo lazy?
Mi ò sọ pé lazy.
No, nǹkan tó ń ṣọlá tí ó ní ẹ pé mo lazy.
Ẹ mọ̀ pé èèyàn lè máa fi gbogbo ayé máa flex kiri.
Ah, tèmi fi gbogbo ọjọ́ ayé mi flex. Tó bá fẹ́ bú mi, ó ṣe wá directly. No dey cut through corner.
No dey cut corner, no dey cut corner.
Bad guy.
Mo ò bu ẹ ṣá, mo kàn fẹ́ fi yé ẹni wípé sórílẹ̀ ayé tí ọmọlúwàbí bá ti ṣiṣẹ́ kárakára, á wá fi flexing, á fi kojú ọjọ́ dé. But ìwé tiẹ̀ it's the other way round. Ìwọ máa flex kárakára, àwa fi iṣẹ́ wà fi kojú ẹ̀ dé.
Don't say that. Nature iṣẹ́ tọ̀dọ̀ mi, ó fààyè gbà kí mi máa flex.
So just because you work from home, you're always on your laptop. Torí pé company ẹni pé kó máa ṣiṣẹ́ láti ilé àbí? O dẹ̀ fi pé iṣẹ́ tán ní kó máa ṣe láti ilé yẹn kó máa flex lókù.
Bro, let me enjoy my life. Ẹ gbogbo àti mo lọ sọ́fíìsì tí mo ṣe every Monday to Friday. Lówó ọmọ pa yẹn.
Why did COVID-19 even come? Tí báyìí pé COVID-19 ṣé wọ́n máa ní kó máa ṣiṣẹ́ láti ilé?
Wo bọ́dà, fi gbogbo ọ̀rọ̀ tó ń sọ yẹn lẹ̀.
Babes, mo ní kí wọ́n sọ pé mi ò rò pé mo lè dáná kankan torí ó rẹ̀ mí gan-an. So mo feel pé bóyá ká lọ jẹun ní. Dára, kí ló ń ṣe kẹ́ òye náà?
Má bínú, má bínú.
Kí ló ṣẹlẹ̀?
Kí ló sọ?
Sọ gbogbo nǹkan tí mò ń sọ látàárọ̀, ò gbọ́ nǹkan kan.
Má bínú, kí ló sọ?
Má sọ fún mi pé orí ọ̀rọ̀ Ayọ̀délé náà ló tún rò ó. Ayọ̀délé tó jẹ́ pé ó ti fẹ́yàwó tuntun tiẹ̀, òun àti ìyàwó ẹ̀ wọ́n enjoy lọ́wọ́ báyìí. Ìwọ jókòó síbí báyìí, òun ronú torí ọkùnrin kan, ọkùnrin wèrè tí ó gbádùn kan.
Fàájì wa yóò tí complete o.
How?
So I am thinking that.
Of fish.
No, not fish. Not fish.
Food.
Not food.
Okay.
Just listen, listen. Mo feel pé ó máa make sense kí á pọ̀ jù báyìí lọ.
Ká pọ̀ jù báyìí lọ.
Yeah.
Ó ṣe pé Báyọ̀.
No. Tijani ni.
Ah.
Yeah. Wo, mo ní àwọn ọmọ kan lọ́wọ́ tó yẹ pé wọ́n máa jẹ́ kí bíbá kó choke dáadáa, ká máa gbádùn ara wa bíbá.
Okay, fine, but àwọn ọmọ tó ń sọ yìí, tá bá ṣọ́nà wọlé, ìwọ ló máa sanwó.
Mélòó mélòó. Wá ẹ̀ṣá lówó fàájì kò ra lé. Ẹ but fún nǹkan tó sọ yìí, ọmọ kan ni wọ́n máa gbé méjì.
Èmi ò jẹ́ oúnjẹ méjì tẹ́lẹ̀, ẹyọ kan ti tó mi. Ìwọ ló máa ń gbé mẹ́fà tó ń gbé mẹ́jọ, ìwọ ló máa ń ṣe ọ́jì náà.
Ẹ̀kọ́ ti tó yẹ.
Ṣé ní kémi ṣe ọ́jì rì ni?
Bọ́bọ́ yìí ó kàn ń jù sí mi, ó kàn ń jù sí mi, ó kàn ń jù sí mi.
Ah ah, ó dẹ̀ ṣe bó fẹ́ force mi ṣe lọ́yọ̀ kan tí mo ní mo ò ṣe.
Ìwọ ẹ máa rí jẹ́ kí n pè wọ́n, àmọ́ máa ọmọ kan, àwọn ọmọ má ṣe pè Ọlọ́run tí wọ́n á pè wọ́n sí ọmọ adébí ni.
Ẹ so ìwọ ló.
I dey tell you, wọ́n ṣe pò, kí ló ṣẹlẹ̀?
Àwọn ó tún pè wọ́n ní má ṣe epo.
Àwọn ọmọ yẹn ò yé mi. Ó lè pè wọ́n every day of the month, wọ́n máa dá ẹ lóòṣà ni.
Wọn ò dẹ̀ ní.
Àṣé wọn ṣe pa àmọ́ má ṣe pò.
Ṣé kò ṣe pé wọ́n fi nǹkan dí epo? Ó ti ń forí kò wúkò nìyẹn o.
Wàhálà tí wọ́n nìyẹn. Ẹ Ọlọ́run máa jẹ àjẹ́ mi.
Tó bá sọmọ ṣe epo.
Ṣé mi wá jẹ́ snow ni? Ó jẹ́ pé Ṣaléwá jàre. Àṣẹ nọ́mbà ìlélẹ̀. What's ring? Hello, Ṣaléwá, báwo ni? Yeah, mo wà okay, wọn kọ́. Mo need service ẹni. Èmi àti ọ̀rẹ́ mi kan a jọ wà ní lounge kan tá a ti ń ṣe fàájì. Ìnà mo kàn fẹ́ kókó gbórí wọlé ìwà àtàwọn ọ̀rẹ́ mi méjì. No, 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 ìwọ máa wà pẹ̀lú ọ̀rẹ́ mi. Àwọn ọ̀rẹ́ méjì yẹn, èmi máa wà pẹ̀lú wọn.
Picture ẹ̀ ń kọ́, mi ò tí ì rí picture ẹ̀ náà.
Ẹ má worry, máa send the map sí ẹ sìn, wàá rí location wa, wàá má bọ̀. Ẹ̀yà kò sí wàhálà. Ọmọ mi ìfilẹ̀ Ṣaléwá.
Àwọn ṣe máa pọ́n fún mi tí mi ò tí ì rí fífọ́tò ọmọ náà.
Kí ló ń ṣe? Mo mọ spec ẹ̀ náà. No know why dey shout, make I send am my location.
Má lọ jẹ́ ìyá àpàtì kan.
Ah, mo ní mo mọ spec ẹ̀. Virgin ló fẹ́ ni. Mo ti gbé yẹn fún ẹ, àwọn fresh méjì yẹn, mi máa gbà wọ́n yẹn. Ó ti yẹ kò sí wèrè.
You dey mad o.
I say no side dey mad. The one wey dey my body pass mad.
Wo, nǹkan tí mo fẹ́ wá sọ fún ẹ náà ni pé mi lè dáná. So mo feel pé ká bọ́ síta, ká wá nǹkan tá a máa jẹ, ká dẹ̀ tún ṣe fàájì, tá a bá mu one or two bóyá wà tẹ̀lé cheer up.
Lọ síbò?
Lọ síbò, àìṣe ń jáde ni. Anywhere nice now, a lè wá lounge kan ká lọ síbẹ̀.
Oh, dear, I'm sorry to disappoint you. Èmi ò lọ anywhere.
Wọn bí ẹ dá.
Ò ní lọ síbò. Aláyé, dìde kó wá lọ múra kó jẹ́ ká máa lọ jàre. Ṣé wọ́n wá ẹ̀mí ni? Dìde, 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 máa drag ẹ o.
Mi ì ṣe mood.
Wá, àwọn ọmọ tó pè ń kọ́, ṣé wọn ní wàá mọ́ ni?
Bọ̀ ní pẹ́ débi, jẹ́ ká fún wọn just a little more time.
Sorry, jẹ́ n gbé call. Hello? Yeah, speaking. Oh, hello, sir. Ṣé wàá pa? Today? But okay, no problem, no problem. I'll be on my way now.
Be on your way bíi ti báwo?
Ọ̀gbẹ́ni, ó dẹ̀ pé nǹkan gidi fẹ́ yọ ń bẹ̀ ni náà, à jẹ́ kí n lọ.
Nǹkan gidi.
Ọ̀gbẹ́ni, mo gbúdọ̀ lọ, mo ti ń léṣẹ́ ẹni for the past 2 months. Ọlọ́dẹ wa ṣe ń ṣe, ó ti fẹ́ bọ́ sí i.
Àwọn ọmọ tó wá ń bọ̀ nǹkan?
Wo lo mẹ́jẹ̀, o ṣe máa lo mẹ́ta márùn-ún náà, lo mẹ́jẹ̀, lo mẹ́jẹ̀.
Mẹ́ta.
Tó jẹ́ ń jẹ mẹ́fà ní ṣebí kan sọ fẹ́ pé òun fẹ́ bọ́ ọmọ mẹ́fà wá fún ẹ̀sìn, ó dẹ̀ ń pìtẹ́ mẹ́ni pé òkè ń jẹ mẹ́fà tẹ́lẹ̀.
Mo ti change ni.
Ó wà ìgbà ò lè yí padà.
Ó dà máa lò wọ́n bẹ́ẹ̀.
Lò wọ́n bẹ́ẹ̀. Ọlọ́mọ àyẹ̀kún ló máa pa ẹ́.
Ah, wá lọ, ah, ah. Charles, pè mí o.
Kò sí wàhálà.
All right.
Bẹ̀dá bá máa rìnrìn yé láyé.
Wọ́n bẹ́ẹ̀ náà ní mẹ́ta. Ah, mi lè fẹ́ ṣe
Ó ní láti bẹ̀bẹ̀ fòye ọ̀run o.
Bẹ́ẹ̀dá ò bá fẹ́ ní lókùnkùn, ó ní láti tẹ̀lé Ọlọ́run ọba ìmọ́lẹ̀.
Fọ̀nà hàn mí, mo ń tọrọ o. Kí má bàa ṣìnà kí n tó mọ̀nà, àlá mi ò yé mi.
Ọmọdé ni mí, tàn mọ́lẹ̀ sírìn àjò mi.
Kí má bàa ṣìnà bí àwọn tó ṣáájú mi wáyé o.
A ní láti gbàdúrà o, àdúrà o, ká má bàa ṣìrìn láyé. Ìrìn àjò ẹ̀dá kọjá ọgbọ́n orí, ọgbọ́n orí. Òye ọ̀run la fi lè ráyè já.
Àìmọye òkìkí ọlá, òkìkí ọlá tó máa kú sí kọ̀rọ̀ ayé láláì lókìkí.
Àìmọye kọ́lá wọlé, débi pàṣẹ òkọ́lá wọlé tó fi kú.
Àlá tí wọ́n lá ní kò yé wọn. Ọ̀rọ̀ ẹ̀mí ò yé wọn, wọn ò sì pàdé àtúmọ̀ àlá wọn. Yeah, oh.
Bíbélì ló sọ pé bó bá kọ́gbọ́n fẹ́nìkan, kò béèrè lọ́wọ́ Ọlọ́run ọba.
Èyí ni mo ṣe, Ọlọ́run jọ̀wọ́ jẹ́ kórúkọ rẹ kó rò mí o. Kí má ṣẹ̀ṣẹ̀ gbé o, fún mi lóye ẹ̀mí o. Torí ènìyàn tó sọ pé alágọ̀ òun gangan ló gọ̀ o. Ìkìlọ̀ làlá jẹ́ látọ̀dọ̀ Ọlọ́run ọba.
Ní láti gbàdúrà o, àdúrà o, ká má bàa ṣìrìn láyé. Ìrìn àjò ẹ̀dá kọjá ọgbọ́n orí, ọgbọ́n orí. Òye ọ̀run la fi lè ráyè já. A ní láti gbàdúrà o, àdúrà o, ká má bàa ṣìrìn láyé. Ìrìn àjò ẹ̀dá kọjá ọgbọ́n orí, ọgbọ́n orí. Òye ọ̀run la fi lè ráyè já.
Àìmọye òkìkí ọlá, òkìkí ọlá tó máa kú sí kọ̀rọ̀ ayé láláì lókìkí.
Àìmọye kọ́lá wọlé, débi pàṣẹ òkọ́lá wọlé tó fi kú.
Àlá tí wọ́n lá ní kò yé wọn. Ọ̀rọ̀ ẹ̀mí ò yé wọn, wọn ò sì pàdé àtúmọ̀ àlá wọn. Yeah, oh.
Bíbélì ló sọ pé bó bá kọ́gbọ́n fẹ́nìkan, kò béèrè lọ́wọ́ Ọlọ́run ọba.
Èyí ni mo ṣe, Ọlọ́run jọ̀wọ́ jẹ́ kórúkọ rẹ kó rò mí o. Kí má ṣẹ̀ṣẹ̀ gbé o, fún mi lóye ẹ̀mí o. Torí ènìyàn tó sọ pé alágọ̀ òun gangan ló gọ̀ o. Ìkìlọ̀ làlá jẹ́ látọ̀dọ̀ Ọlọ́run ọba.
Ní láti gbàdúrà o, àdúrà o, ká má
Ẹ káàsán. Mo dẹ̀ fẹ́ bá yín sọ̀rọ̀ kan ni o.
Yeah, mo gbọ́.
Mi wà ní fẹ́ jẹ́ bínú sí mi. Ọ̀rọ̀ sì ti wà lọ́kàn mi ti pẹ́ tí mo fẹ́ bá yín sọ. Ọ̀rọ̀ wa lè fẹ́ rí bákan lára yín, ṣùgbọ́n mo fẹ́ jẹ́ kẹ́ bá mi fi ọgbọ́n àgbà àti làákàyè kẹ́ fi bá mi understand ẹ̀.
Okay.
Ṣé ẹ rí i pé tí Ọlọ́run bá dá èèyàn nílé ayé yìí, Ọlọ́run máa fún èèyàn ní eegun ìyà.
Ok, ẹ̀yin náà wo ajá tá à ń sìn. Sẹ́yìn pé Ọlọ́run fún ní eegun ìyá ẹ̀ ni ò jẹ́ kó jẹ́ pé òun nìkan ló wà ń bẹ̀.
Egun.
Eegun ìyá.
Egun ìyá.
Ẹ̀ẹ̀mẹ̀ kí ìgbà tí Ọlọ́run fẹ́ dá obìnrin, Ọlọ́run yọ eegun láti ara ọkùnrin ló fi dá obìnrin. Eegun ìyá.
Oh, egun ìyá. Oh, yeah, ó yé mi.
Mo wá nídìí eegun ìyá tèmi náà torí pé bí inú ilé yìí tẹ́yẹ ẹ bá ti jáde tán, èmi nìkan ní mọ̀ ń kú le, èmi àtàwọn ajá òṣìṣẹ́ bá sọ̀rọ̀ jù kọ́ mọ̀ lọ change ẹ̀rọ mi lọ́wọ́. Ẹ̀ mo wá fẹ́ bẹ̀ yín, tẹ́ bá lè bá mi wá bí eegun ìyá, bí bóyá bí kúùkù ní o àbí gádínà ní o, tèmi àti sáà lè máa sọ̀rọ̀ nínú ẹgbẹ́ tiẹ̀.
Bọ̀ kí ló tẹ̀ kí mi bá àwọn ajá sọ̀rọ̀ tàbí ṣe bọ́n máa ń gbọ́rọ̀ sí yín lẹ́nu?
Ẹni pé ajá òṣìṣẹ́ bá sọ̀rọ̀ ju ajá. Ajá.
So bíi cook, bíi gardener.
Bíi gardener.
Ọkùnrin.
Bá tún wá lọ jẹ́ obìnrin.
Obìnrin.
Tó kàn lọ jẹ́ obìnrin lásán.
Ṣe rí ti cook tẹ̀sán yẹn, ìyẹn ò possible. Ìyẹn ò possible. Ó yẹ kí n mọ̀ pé Ládé ó mọ̀ ọ́nà dá 100.
Ọ̀tọ̀ ni àtìláde ń ṣe wọ́n ṣe yàtì.
Inú oúnjẹ, so ìyẹn ò possible. Ẹ ṣe wá rí ti bóyá gardener yẹn.
Obìnrin náà sì ti ṣe gardener o, obìnrin náà sì ṣe gardener kò àbí.
Àdúrà ó ká má bá ṣìrì láyé. Ìrìn àjò ẹ̀dá kọjá ọgbọ́n.
Ibo? Ìrọ̀lẹ́ àbí? Okay. Ẹnu àwọn méjèèjì. All right. Okay. Thank you. Mo ń blush. All right. Okay. See you soon. Bye. Babe.
Ẹ Olúwa ọ̀ṣọ́mọ, kí náà sọ?
Sórí táìtì tó fi pè mí yẹn ló fi ba ogun ẹ̀jẹ̀. Òun ni Olúwa ọ̀ṣọ́mọ. Òun náà fẹ́ bá ìkejì òun kọ́kọ́ sọ ná. Pé tóun bá ti bá sọ, òun á get back sí mi.
Ṣé kí n aṣọ ẹ̀ ń kankan?
Kí ni yẹn?
Àwọn ọmọ yẹn ò lè wá.
Kí ló mean?
Wọn ò lè wá ni.
Why tí ó ṣe ní wá? Tó promise mi pé òun máa wá wá ní kò lè wá. Ó máa wá jù. Wo ibi tó ṣọ̀fù mi dé, jẹ́ ká bet.
Yeah. Lórí èlò 100.
100K. Wo ọ̀rẹ́, jẹ́ kí n sọ fún ẹ. Àwọn Yorùbá máa ń sọ pé tí oògùn èèyàn bá dáni lójú ló máa fi gbá orí ni. Ṣòro èmi sì mo fẹ́ fi gbá àwùjẹ.
Fẹ́mi máa sọ pé òun fẹ́ gbé wa jáde.
Fẹ́mi. Fẹ́mi, Fẹ́mi.
Ó ti bẹ̀rẹ̀. Gbogbo nǹkan ló máa ń gbàgbé. Guy tá pàdé ní lounge lọ́jọ́ yẹn.
Ṣé Fẹ́mi ló ń jẹ ni?
Àwọn Fẹ́mi ló ń jẹ́ jàre o. Ṣé o ti gbà pé mo sọ fún ẹ pé toast mi ni?
Ó yẹ ẹ ó sọ fún mi pé toast ẹ, bó o sọ fún mi pé o ti gbà.
Mi ò tí gbà. Kò dẹ̀ dìgbà téèyàn bá tó gbà kíyàn tó hang out pẹ̀lú èèyàn. A kàn fẹ́ lọ hang out, ká kàn chill out ni.
Ẹ kò fẹ́ hang out.
Yeah.
Well, ṣorí ẹ fẹ́ hang out o. Ẹ hang out o. Èmi ò lọ bí kankan, mi tẹ̀lé ẹ lọ. Torí mo fẹ́ wo television.
Mo ti mọ gẹ́ òyì olúwo, ó ti máa ń dọ̀lẹ̀ yàn jù. Báwo ló ṣe ń ṣe báyìí? Okay, now tó sì mood láti jáde. Ṣé o fi òpè mi náà máa lè lọ ni? Lè lọ náà.
Ń bọ ní sùúrù, ṣebí wọ́n ló ń toast? Kò toast mi, so kí ló ta fẹ́ fi jọ lọ?
Mo tún sọ fún pé àjọ máa wá ni.
Mi ò lọ o.
Ah, ọmọ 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 darling lélẹ́yìí.
Mi ò lọ, mo fẹ́ bẹ̀rẹ̀ program.
Anyways, jẹ́ kí n pe padà kí n sọ fún pé a ní lè wà.
Ìwọ ló wà mọ̀ yẹn, èmi ò lọ anywhere.
Mo máa dọ́ọ̀lù yẹn bó ṣe máa ṣe gbogbo àwọn ọmọ.
Ṣé o lè wá wo o lè wá ọ? Mi ò lọ anywhere, ìwọ ló mọ̀. Mo fẹ́ bẹ̀rẹ̀ sí.
Kò sí wàhálà.
Deal?
Oya, ẹ no pink, yá jẹ́ ká Jẹ́ ká kọ bet.
Ṣé ká kọ bet?
I like that.
Chakaraga. Ó ti lọ. Òun ló ń pè mí o. Òun ló ń pè mí, òun ló ń pè mí, òun ló ń pè mí. Kí n gbé ẹ̀mí. Hello, babe.
Yeah, hello.
Yeah, what's up?
I'm fine. Báwo ni?
So how far about ẹ̀ ń bọ̀ náà?
Dára sọ pé òun ò fẹ́ jáde, so a ní lè wà mọ́.
Òun ò fẹ́ jáde kẹ̀.
Ó lóun ò sí mood àti jáde.
Ìwọ ò ṣe try láti bá sọ, so ẹ kọ́kọ́ wá sọ́dọ̀ mi náà, ẹ dẹ́ padà. Ẹ?
Ó ní important appointment kan ni.
Appointment. Ẹ nǹkan tí mo sọ náà nìyẹn, bóyá after appointment yẹn or before, tí ẹ̀yin kan bá tiẹ̀ kò lè wá, ó ti wá.
Ó já mọ́ ẹ létí wèrè.
Jọ, kí ló ń pa ẹlẹ́rìn gan?
Ọ̀rọ̀ ẹni kó fún mi 200K ni.
À ń torí ọ̀jà jà, wọ́n ní pé ta ló ń jà lẹ́yìn ilé wọn. Wetin dey worry you? No know say na because of you I dey do this thing.
Gbẹnu dákẹ́, má lọ jà lẹ́ǹkùlé ara ẹ, má jà lẹ́ǹkùlé tèmi. Wíwá nítorí ọjà jà, má jà fún mi. Àti pé gan jọtí Ọlọ́run, ọjà wo ló ń jà lẹ́ǹkùlé mi?
Sórí nǹkan tó yẹ kó kọ́kọ́ sọ, òun ló sọ last.
Orí mi ò pé.
Mi ò bí ìsọpọ̀ orí ò pé bọ̀ tó bá ní orí ò pé, bóyá kò dẹ̀ pé náà nìyẹn. Torí ọba pé ni wàá mọ̀ pé kò possible kí n fẹ́ àwọn méjèèjì, ìkan ni máa fẹ́.
Ṣó ṣe ń fẹ́ méjì ni? Tó sọ̀rọ̀ báyìí.
No, one is for you, one is for me. Mo fẹ́ káwọn ọmọ yẹn wá, tó bá wá ẹ̀ máa gbé tọ̀dọ̀ mi, ìwọ náà lè gbé tiẹ̀. Ṣé kò sú ẹni? Kò máa fẹ́yàn lójú oorun yẹn, ó ti mú ẹ lára. Kò máa fẹ́yàn lójú oorun, kò máa nà, kò máa ṣe. O fẹ́ fẹ́yàn lójú ayé, o fẹ́ fẹ́yàn lójú ayé.
You know you are very stupid.
I'm stupid? Lórí ọ̀rọ̀ èmi stupid?
Torí pé mo sọ̀rọ̀ fún ẹ̀sìn, o ṣé ó kú lọ gbé speaker kó máa sọ́kà kiri.
Oh, I'm just trying to help you.
No, I don't need your help. Èmi ò dẹ̀ kú sẹ́nu. Mo ṣé mo ní mo lè bóbìnrin sọ̀rọ̀ ni, àbí mi ò dá lọ́mọkùnrin náà ni kó gbẹnu dákẹ́jà rẹ̀?
Ẹ gbogbo obìnrin tó ń bá sọ̀rọ̀, ojú oorun ló ti ń bá wọn sọ̀rọ̀ náà.
Orí yóò pè sá.
Ojú ayé lélẹ́yìí.
Ẹ ń ṣe èrè.
Wo lórí ọ̀rọ̀ ẹ jẹ́ sọ fún ẹ, máa jókòó sórí máa tá ẹ báyìí ni wọ́n máa fẹ́ ọmọ.
Ṣé ìyá kan ló bèbè àti ẹni torí Ọlọ́run?
Àjọṣe àjọṣe.
Bẹ́ẹ̀dá ò bá fẹ́ ní lọ́kùnkùn, ó ní láti tẹ̀lé Ọlọ́run ọba ìmọ́lẹ̀. Fọ̀nà hàn mí mo ń tọrọ o, kí má bàa ṣìnà kí n tó mọ̀nà, àlá mi ò yé mi. Ọmọdé ni mí, tàn mọ́lẹ̀ sí ìrìn àjò mi. Kí má bàa ṣìnà bí àwọn tó ṣáájú mi wáyé o. A ní láti gbàdúrà o, àdúrà o, ká má bàa ṣìrìn láyé.
Excuse me, sir, ẹ jọ̀ọ́, èmi mo ní mọ́tò, mo fẹ́ wọlé.
Ilé ìgbọ́ tó ń gbiná.
Kò sí nǹkan kan, kò sí.
Èmi fẹ́ sọ̀rọ̀ fún ọ ní o.
Ah, ó ti yé mi, mò ń gbọ́.
Tó gbọ́.
Ah, mo tiẹ̀ ti ń gbọ́.
Ọmọ ènìyàn. Ìdẹ́kun rèé o. Pàkúté ìran. Ó gbọ́ àbó gbọ́?
Mo ti ń gbọ́ yín.
Ó jẹ́ gbàdúrà. Kó má bàa gbàdúrà. Wo tí mò ń wò yìí. Kó má bàa kó nù pàkúté ìran ni o. Ìyàwó kọ́ o. Kìí ṣe ìyàwó. Wá rò ọ̀ràn kan.
Fọ̀nà hàn mí mo ń tọrọ o, kí má bàa ṣìnà kí n tó mọ̀nà, àlá mi ò yé mi. Ọmọdé ni mí, tàn mọ́lẹ̀ sí ìrìn àjò mi. Kí má bàa ṣìnà bí àwọn tó ṣáájú mi wáyé o. A ní láti gbàdúrà o, àdúrà o, ká má bàa ṣìrìn láyé. Ìrìn àjò ẹ̀dá kọjá ọgbọ́n orí, ọgbọ́n orí. Òye ọ̀run la fi lè ráyè já. Àìmọye òkìkí ọlá.
Olúwa mi, ẹ̀yin ni
tó máa kú sí kọ̀rọ̀ ayé.
Olúwa mi, ẹ gbé orí wọlé, ẹ gbé orí wọlé, ó bá ṣe wù yín. Olúwa mi, ẹ gbé orí wọlé, ẹ gbé orí wọlé, ẹ gbé orí wọlé. Wọ́n yẹ ká wà nǹkan ká kó síbẹ̀ o, madam, ẹ ká wà nǹkan ká kó síbí. Olúwa mi o, kò ní bàjẹ́ pé ẹ̀yin lẹ ń lò mí kú, ẹ̀yin lẹ ń lò mí, ẹ ń lò mí pa. Ẹ káàbọ̀, olúwa mi. Ẹ káàbọ̀. Ẹ káàbọ̀. Ẹ sàn. Sọ́kò jẹ́po. Ẹ mọ notice ẹ mọ. Ẹ má wọlé bàbá yín. Máa ṣe wí. Máa ṣe wí.
Ẹ kú àtàárọ̀.
Ẹ káàbọ̀. Ẹ sàn. Ah, ìwọ bá gbẹ́rù wà ní.
Lórí ọ̀rọ̀ tẹ bá dára sọ. Ẹ sọ pé ẹ ní ìdẹ́ntẹ́jọ́ máa ṣeré.
Ah, òótọ́ ni, òótọ́ ni.
So mo ti bẹ́ẹ̀ mú Èkìtì wá.
Ẹ kí wàá ló ṣe tí ò lè sọ̀kalẹ̀ kúrò ní mọ́tò, ojú ń tì mí o, ojú ń tì mí o.
Ẹ ó gbọ́gbọ́ padà bọ́ síbí báyìí, kí ló máa ń ṣe yín tara yín òkè ń balẹ̀? Ẹ kàn máa ṣe kinní. Mo ní mo múyàn wá Èkìtì, mò ń wo bíbà, mò ń nawọ́, ẹ̀dẹ̀ tó ń lọ. Ṣé o gbé nǹkan kan sínú mọ́tò tó fẹ́ lọ gbé ń bẹ̀ Kí ni?
Ẹ madam, madam, ẹ wá Madam, ẹ má jẹ́ kó ṣe pé nǹkan tí ń rò ló fẹ́ ṣẹlẹ̀ o.
Kí ló ń rò? Ebi wo ló sọ pé onílẹ̀ tẹjọ́ máa ṣeré? So Èkìtì lélẹ̀ gardner ni ẹ̀ẹ́dẹ̀jọ́ máa wà gbogbogbò bíbà yìí. Mo káàkiri gbogbo inú ilé, jẹ́ kó fìlà tó ọ̀dọ́ ló dẹ̀ máa wà, ẹ̀ẹ́dẹ̀jọ́ máa sùn nílé ni.
Ọ̀dọ̀ mi ló wà. Madam.
Kí ni? Kí ló tún ṣẹ̀yìn náà?
It's nothing.
Ah, oh my God. Dára nǹkan, ṣé Dára ti dé?
Eh?
Ah, oh. Dá mi lóhùn náà, ṣé Dára ti dé?
Mo ti dé. Mo ti dé o.
Ṣé kí ló ṣe yín tẹ̀ gbọ́? Ṣé ẹ wẹ̀ ọ́?
Kò sí. Mo wà okay. Mo wà okay.
I got you, I got you, I got you, I got you.
Nígbà tí mo sọ fún madam pé mo nídìí egun ìyá mi, ẹ dákun, sí egun ni? Ṣé egun ni? Kí ni ìyàtọ̀ egun èyí àti egun ajá? Egun kégun ni. Madam mọ̀ sí kíní fún mi, wọ́n máa dá mi lórí.
Ọ̀gá lẹ́gungun, mo ti dúró, you are keep me waiting.
Ọ̀run dákun, gbàtọ́ wá dúró kékeré ní. Ṣé kí n forí dólẹ̀ nítorí pọ̀ dúró ní àjẹ ìsọ̀tẹ́ ìsọ̀ fún ọ? Ọtí ìrìbí dé sí o.
Mọ̀dá mi kò mú mi wọ yàrá, ẹjọ́ rẹ̀ ṣá pọ̀ bá, ìyẹn mo Ìbàdàn, ẹjọ́ rẹ̀ ti àpọ̀jù o.
Ọ̀fẹ́ kú re ni. Ó sọ ọ̀fẹ́ kú re ni. No, yàrá ta lẹ́ni kọ́ wọ̀, yàrá mi.
Yàrá tèmi.
Ọ̀tẹ̀.
He's a gardener.
Ọ̀tẹ̀. Ọ̀tẹ̀. Jẹ́ sọ̀kọ́ fún ọ, jẹ́ sọ̀kọ́ fún ọ. Ọtí ìrìbí dé sí. Ọkọ̀ ònulẹ̀. Ọkọ ẹ ẹni tá a bára bà ní bàbá èmi ni mo wà nulẹ̀ ọ sì kó ẹ ìwọ náírà láti kìí.
There is no problem. There is no problem. I'm gonna go there now and tell Madamu the CEO so he say it's a go.
Wà á bí olórí ibú ni ọ, olórí ibú ni ọ. Ẹ ọ̀nà táwọn arákùnrin fẹ́ gbà yẹn sí mi rèé o, ṣe rí nǹkan o. Ẹ wọ́n ní pẹ́nu lé ìwọ náà fẹ́ràn wa, ìwọ náà fẹ́ràn wa.
Ọyí kí mi á lọ, mo fẹ́ yà dágbére kó màdàmú pé ọyí kí mi á lọ o, mi lọ o.
Tí ìbá ìpè lórí ibú ni ọ, ọfẹ́ sọ fún madam pé ní mo lé ọkú ònú lé, ọfẹ́ gbàjẹ́ lẹ́nu mi, ọfẹ́ gbàjẹ́ lẹ́nu.
Ẹ kó ti rí, kó ti rí, ó ṣá lé mọ́ ọba, kó fẹ́ kí mi ṣe pọ̀.
Ọ̀rẹ́ ti yé mi.
Mú mi lọ sí yàrá mi.
Ìyá jẹ mi ọ. Ìgbà tí mo ní di companion, ebi companion báyìí wọn ni mo fẹ́.
Mo yóò ṣe ọ, mo lóore, mo yóò ṣe ọ, màá ṣe ọ lóore.
Wọ́n á di Ìwé orí òlọ́rẹ́ tèmi. Sọ fún mi, orí òlọ́rẹ́ tèmi.
Gbọ́. Ọmọ tí sáyẹn kan là ń lálẹ́.
Mo sọ fún ọ pé kò sí orí tó lè ṣe mí. Tó bá tọ̀ sí níwájú, tọ́ọ̀sì lẹ́yìn, kò sí orí náà láyé tó lè ṣe mí. Bí wàá gbèsè Ọ̀ ní kú rè lọ sọ fún bàbá mi kó bá yín gbé.
pé ìfẹ́ máa ń gbé náà tẹ́lẹ̀.
Tí ìbá lọ sí kí n bọ́ torí tiẹ̀. Ìwọ náà ní kọ́ wá gbàṣẹ́ lọ́wọ́ mi. Tẹ̀lé mi ká lọ. Ìwọ náà tẹ̀lé tẹ̀lé mi kò sí ìgbà sábà bọ̀ máa mi wọ́n sì ẹ̀ sínú ilé.
Ẹ wá, ẹ dúró, kí ló ṣe ẹ́ tó ṣáà ń gbàgbà?
Mo gbé náà.
Níbo ló ti gbé? O ti máa ń O ti láìpẹ́ padà, ó yá, gbé padà.
Aṣọ orí kan tí mo dà ní. Ah, òjò eléyìí o.
Gbé padà.
Ó yá, mo fún ẹ, mo ìmánu ẹ náà ni.
Ó bẹ̀tà, ọ̀yá, ẹ̀ka ìṣọ́ máa lọ bẹ́yìn. 6 5, ó máa try kẹ̀. Ṣé ọmọ mi? Six yẹn dà?
Ibo? Wọ́n tó ṣe dúró.
3, 4,
6 5 méjì.
Kí ló dé tó jókòó lé six yẹn kò kàn án mú six lọ? Wo, babe, ṣé o ṣàgbàgbé pa máa lọ sọ́dọ̀ boyfriend mi?
Boyfriend ẹ. Kò pọ̀ kẹ́
Tẹ̀lé girl yìí.
Wo mi lè gbàgbé. But ibo ni kẹta di ìmọ̀ràn? Me o, I don't really like the idea of going with a friend to a boyfriend's house. It doesn't really speak well now.
Oh, that's true. But ṣé o mọ̀ pé irú case báyìí ó yàtọ̀? Kò kí ń ṣe wípé bóyá eatery láti fẹ́ lọ bá àbí public place kan. Ilé ẹ̀ là ń lọ. Tí má tiẹ̀ ṣe ń rí ẹlẹ́gbẹ̀ẹ́ mi, at least mo mọ̀ pé mo safe. Fún safety ni now.
Wow. So bodyguard ló fẹ́ fún mi lọ ṣe lọ́dọ̀ boyfriend ẹ̀?
Kò rí bẹ́ẹ̀ yẹn náà.
Not bad. Mo lè ṣe yẹn. But I charge 10K per day.
₦10,000. Okay. Ṣé ₦10,000 máa fún ẹ? Ọmọ mi náà ló jẹ́.
Ṣé o wà okay ṣá? Ta ló ń deal pẹ̀lú náírà? I mean, I charge $10K per day.
Ah, ó pọ̀. Ẹ ó lè rè o, ẹ lọ já báńkì.
Ṣé o ready àbó rẹ̀?
Ah, àti Dára, ẹ lọ já báńkì.
Ṣé o fẹ́ kí n tẹ̀lé àbó fẹ́ kí n
Ó máa tẹ̀lé mi. Tí má lè ti ṣetán sìn, àjọ ń lọ ni.
O dẹ̀ máa sanwó yẹn. Tètè kí lè pa àwọn kọ́sítọ́mù àkó gbàṣẹ wá kí lè ṣe báyìí fún ẹ.
Kò fi tí má rí ẹlẹ́gbẹ̀ẹ́ mi báyìí kí n mọ̀ kó yá.
Deal ọ̀ ṣá
Wọ́n jọ máa nà wá papọ̀.
Ṣá ní deal.
Ah.
Uh-uh, stop now.
What?
Ó ṣe pé mò ń tẹ́ bed. Stand up, stand up.
Bed. I don't want you to tell
Stand up, Joe. Stand up. You're not serious. Stand up now, babe.
No, come, come, come. Let me show you something. Come.
Don't show me anything. Stand up first.
Okay.
Yeah.
Let me show you this.
Show me what?
Come, come.
I am suspecting you.
No, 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 no.
Babe, Yeah, I'm
No, look at the so, and it's very important. So, ìgbà tí mo wọnú yàrá yẹn, mo wá rí i pé.
Stop, stop. You started again. You see, stop now.
Mm.
Oh.
Ah.
All my life, all my life, I've been waiting for you.
Ẹ kú lé mi o.
All my life.
Ọ̀rẹ́, ó ń ṣọmọ àlè. Bàbá ẹ̀ àti ìyá ẹ̀ ló mú àwọn tó fi bí ẹ.
Ọmọ yẹn ti pẹ́.
Ó ṣe fẹ́ ní pé kí n arrange tó kí n pè é nì.
Pé kí ló ṣẹlẹ̀?
Bọ̀ kí ni wọ́n bá wá ní?
Ó gbogbo ètò ìsọ yóò tiẹ̀ bá mi, Ọlọ́run.
Are you serious? Kí ló ṣe?
Nǹkan tó ń ṣe mí ò yé mi jàre.
Start.
The same dream again.
Same dream.
The same cast. But now there's a switch in the story with different location and a touch of happy ending.
Happy what?
Happy ending.
Tí bá understand nǹkan tó ń jẹ́ happy ending, ni pé o kó fún.
Yeah, I did.
Ṣé o kàn ṣá?
Ẹ òun náà ní ìtẹ̀sẹ̀ bá ti gbọ̀n torí ń gbọ̀n téèyàn ṣe bẹ́ẹ̀ ní kó.
Ah! Ìṣòro ńlá ni.
Ìṣòro ńlá bí wọ́n mọ̀.
Ìṣòro ńlá ni. Tó bá yẹ pé o kọ́ mu sí ni kò ní jẹ́ ìṣòro ńlá, but ilé tó ti kọ́ mu ìṣòro ńlá ni.
Kí ni ìjọ fọ̀rọ̀ lẹ́jàre?
Sórí tí nǹkan báyìí bá ṣẹlẹ̀, a gbọ́dọ̀ gbàdúrà. Bẹ́ẹ̀ ni, tá bá lè gbàwẹ̀ gan, ká gbàwẹ̀ ká fi gbà nídìí.
Fẹ́mi.
Yes.
Stop ṣe bẹ́ẹ̀.
Ṣe bẹ́ẹ̀ bí ti báwo?
Mo wọ bọ́ọ̀sì yẹn. Bus stop ẹ̀kọ́ nìyẹn, because number one, mo ṣe rí ẹ pẹ̀lú kíní tó ń lò tó fi ń tọ́jú lé òun retí obìnrin nìyẹn. So ìwọ ló ń sọ pé ká gbàdúrà? Are you okay? Are you whining?
At this point, yeah, a gbọ́dọ̀ wá nǹkan ṣe sí, a gbọ́dọ̀ wá nǹkan ṣe sí, a gbọ́dọ̀ wá nǹkan ṣe sí. Bẹ́ẹ̀ ni, even Bíbélì náà sọ pé nǹkan tó dáa ó fẹ́ àdúrà, nǹkan tí ò dáa náà òun náà fẹ́ àdúrà. But for ìdá ìgbésẹ̀ part, you don't have a girlfriend, you need one. Okay, wọ́n lè sọ pé tó ṣe máa ṣe láyé náà ló máa ṣe lọ́run. So if you have a girlfriend, èyí tó máa lójú oorun yẹn, ó máa fi ẹ́ lẹ̀. So tójú ayé yẹn á máa takò tójú oorun, àmì ìjà máa bára wọn fà, tí lè ṣe ń takò ẹ̀ lẹ́yìn náà máa takò ẹ̀, so kò ní disturb wọn.
So who is at the center of the ogun?
It's you.
Are you mad?
Ṣé mi mo fẹ́ báyìí wá ń bẹ̀? Ṣé mi ni mo kọ́ mu lójú oorun ni? It's your come. So right now there's no problem. Ẹ ó rántí babe tí mo ní mo pàdé nígbà tó fi mílẹ̀ tó láyé? Ládé, yeah, Ládé, Ládé, ṣo rántí Ládé? Good news for you. Ládé is coming here. Òun ló jẹ́ kí n máa tún lè ṣe. Kò dé ń dání, òun àtọ̀rẹ́ ẹ̀ lọ́jọ́ máa ń rìn. So now, tí Ládé bá dé pẹ̀lú ọ̀rẹ́ yẹn, wọ́n lè bá ọ̀rẹ́ yẹn sọ̀rọ̀. Just máa fẹnu sí, ó mọ̀ mí. Ẹnu mi dùn gan, máa fẹnu sí, máa make sure kó gbà. So now, èmi àti Ládé máa bá kẹ́rù yẹn sọ̀rọ̀ fún ẹ.
Ṣé o pé mo yọ fóònù mi?
Kí ni yẹn mean?
Aago ni mò ń wò. Unfortunately for that babe and unluckily for her, mi ò ní wà available láti kí i. Torí wípé àwọn tó ń ṣe bí àwọn tó ń gbóúnjẹ sórí tébù mi, àwọn ni mo fẹ́ lọ bá. So gbàgbé, jẹ́ kí Ládé àtàwọn ọ̀rẹ́ ẹ̀ kan máa bá ẹ ṣe threesome. Ṣó ti gbọ́?
Charles.
Yes.
Ṣé ló burúkú ni?
Ṣó ló ṣì yẹn ni?
Nǹkan ṣe ẹni.
Tí ẹ fẹ́ ta ni.
Tí ẹ fẹ́ rún ni.
Tí ẹ ti rún jogunjogun already.
Tí ẹ ò fẹ́ straight ni.
Tí ẹ ò jẹ́ ti bend already.
Mo jẹ́ sọ fún ẹ, tí tọ̀dọ̀ ẹ tó fẹ́ straight yẹn, èmi á make sure pé mo bá ẹ straight yẹn. Kí ló dé wọ́n fi ṣe é ni? Ah, every time, every time wàá máa lálàá, wàá wọ́n náà ogun bá ẹ fà á o. Ìwọ nìkan ló ń lálàá every time. Wọ́n á rí opportunity láti stop àlá yẹn fún ẹ. Òun sọ pé òwò ní bébè appointment kan, òun níbi kan, gbogbo ẹ náà ló máa lọ tó máa miss gbogbo chances tó wà láyé. What's your problem?
What chances are you talking about?
You're missing a chance now.
So if tí n bá sọ fún ẹ sí pé mo ní 10 million, are you willing to give me ₦10 million?
Ẹ tí bá lè fún ẹ, mo lè yá ẹ náà. Sọ̀rọ̀ nìyẹn ni. ₦10 million, màá dẹ̀ yá ẹ tí bá lè fún ẹ.
Ẹ máa gbọ́rọ̀ àbúrú tí wọ́n ń sọ tó pé tó bá yáwó lọ́wọ́ mi, àwọn gbogbo àwọn tó ń rẹ̀ kì í tún yá lọ́wọ́ mi, a máa mú máa yá 200K, a máa yá 200K, owó tó mọ̀ pé mi ò ní lè béèrè lọ́wọ́ wọn. Ìgbò òṣìṣẹ́ yáwó mi lọ́wọ́ mi kó káká káká òkú káwọ́ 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 ọmọ adáwó yẹn padà.
Ṣé 200K ẹ ò béèrè lọ́wọ́ mi? Kí ló ṣe Kí ló ṣe ń sìn?
Ò béèrè lọ́wọ́ ẹ̀ náà.
Guy, guy, see, just calm down. Wait for these girls. Wait for them. Wọ́n máa mú tiẹ̀.
You know what? I know you are so concerned about my well-being and my success, but then I'm not waiting. I need to go after my dream, make some good money so I can borrow you some 200,000 naira tó máa ń squander kiri club. I go to the jẹ́ kí n ti máa lọ.
Ah! Tí bàbá ẹ̀ ti ta, ah, kò lè rí solution. Tí mo ṣe ń kọ́ fún ló ń parẹ́, tí mo ṣe ń kọ́ fún ló ń parẹ́. Ọmọ láti tèmi jẹ́ kí mi dòdò tèmi ní.
Kí má bá ṣìnà, I look to you.
Oh, Dara, you're welcome. Finally. Ṣé wàá pa?
Ọ̀rẹ́ jọ.
Oh, phone ẹ̀ àbí? Àwọn àbí phone ẹ̀ sọ.
Phone.
Alright. I need your phone.
Ṣé kò sí? I'll meet Lade and meet Dara.
Lady tí mo sọ pé mo ráyè lójú àlá yẹn, òun ló wọṣọ black.
No, ilé ò ṣàlànà ojú ayé lélẹ́yìn.
Pé ní máa sọ̀rọ̀ sókè jáde ayé gidi.
Ṣó ṣe lálàá ní jìnnà ojú ayé lélẹ́yìn. These are life people. These people are living.
Aṣọ tó wọ̀ yìí ó ti wọlé lójú àlá yẹn, aṣọ ìgẹ́lẹ́.
Ó dáṣọ inú.
Ọlọ́run, ó dáṣọ yẹn mọ́.
Mi ò fẹ́ believe kò fẹ́ sọ.
Hello, how you doing?
Meet my friend. This is Charles. Charles, Dara and Lade.
Má jẹ́ ṣe kí, má jẹ́ ṣe kí.
Shake it, kò sí ọkàn bẹ́ẹ̀.
Well done, Lade.
Shake it, ṣe.
I've been waiting for you all my life.
Tí bá ní gbogbo nǹkan tó sọ pé mi gbọ́ rí, màá ní irọ́ ni. Lóòótọ́ o, mo máa ń gbọ́ pa ọkọ ọ̀run àti aya ọ̀run, but wọ́n máa separate wọn. And when it comes to we meeting in reality, then ìyẹn strange bákan.
Well, má yẹ kó strange sí ẹ. Èmi ò ní pè ní ọkọ ọ̀run àbáyọ ọ̀run. I would rather call it vision. Pé Ọlọ́run fi àwọn ìṣípayá kan hàn mí, àbí áńgẹ́lì mi ló fi hàn mí pé ẹni tí máa fẹ́ lélẹ̀, and went further to bring it to reality.
Really?
So, seeing you now is dream come true.
Really?
And I love you so much. So, to a lovely family,
Oh.
a family that will stand the test of time, to a love that will never end, and to many kids in the house scattering everywhere, mom shouting and dad shouting.
Yes. Mm. Yeah, yeah.
Cheers.
Ó ga o, ọmọ, this life. Mo wà so surprised pẹ̀lú bí ó ṣe ń wò yìí. Bẹ́ẹ̀ pẹ́ ti jọ ríra yín níbi kan tẹ́lẹ̀. Àṣé nǹkan tẹ̀lẹ̀ tí jọ ṣe gan-an ó ju pé kẹ́ ríra yín lọ.
Ó jù bẹ́ẹ̀ lọ. Èmi náà wà ń wò bíi pé mo wò fíìmù bó ṣe ń sọ gbogbo ọ̀rọ̀ yẹn, like kàn wò pé wow, and I think I see my future with him.
Ó pọ̀. Ọ̀rẹ́ mi ti fall in love.
Ṣé wàá endorse ẹ̀?
Tí mi bá endorse ẹ̀, jọ kí ni mo gain? Pẹ̀lú gbogbo nǹkan tójú wa ti rí inú ilé yìí, 100%.
Dúró kí n rí o, like I can't wait to see my child. So cute.
Jọjọjọjọjọjọjọ. Tí Charles ẹ bá cute, Fẹ́mi tèmi gan cute.
Jojojo, mi sí bí like competition.
I beg you, jọjọjọ cute kan kí lásán kí lásán kí ni.
I thought you said message see. Let me chat to you.
Anyway, wo, inú mi ṣáàdùn fún ẹ o.
Let's chess. To happiness.
Yeah. Okay.
Cute guys. More life.
Okay.
More money. No more breakfast.
No more heartbreaks.
Yes.
No more cry cry.
I don't want that. So cheers. Cheers to my child.
Yeah. Just my Fẹ́mi.
Wo ọ̀rẹ́, mo fi ara mọ́, mo fi ẹsẹ̀ mọ́, mo fi orí, mo fi everything ni mo kó wọ̀. To think that a máa ń rò pé ẹ ní girlfriend, ní girlfriend, ní girlfriend, àmọ́ party close to reality. Ṣùgbọ́n pé ìyàwó tọ̀hún òun ni same pẹ̀lú ìyàwó táyé, ṣùgbọ́n kò ti bára wọn lọ báyìí. You see? You see?
You.
I am happy for you.
Honestly, I think I love her.
What do you mean you're thinking? Bro, you're not thinking. You love her. Mo mọ̀ ní mo mọ̀ ẹ́ dáadáa, mo mọ̀. O love ẹ. Eh? Ìwọ tó ń ṣe báyìí, ìwọ tó ń ṣe. Ah ah, love a boy. Love a boy. Tí bá ń pè love a boy, dá mi lóhùn. Love a boy.
I don't know what to say.
Yeah! Ṣé ọ̀rọ̀ wa ṣe bí chicken báyìí?
Ọmọ yẹn fine now.
Yeah, she's beautiful. I like her skin color. But no, fún ẹni Aládé wà ń bẹ̀ náà. You know what? Kí ni kò tó fẹ́? Anything tó bá fẹ́, on me, mi ò yáwó lọ́wọ́ ẹ̀ o.
Ọlọ́bẹ̀ kíkan tó máa ń ṣe yẹn, ẹ̀ ń gbọ́rọ̀ jà.
Mo ní kó jẹ́ ọbẹ̀ kíkan, ká jáde ká ṣe fàájì, bills on me, mi dẹ̀ ní yáwó lọ́wọ́ ẹ̀. Nǹkan tí mo sọ.
Bills on you.
Yeah.
Ṣé a lè fi Azul ká fi celebrate?
Azul. Azul.
Ẹ wá alọ́ mi
Mẹ́ra yìí kò tó nǹkan bá mi fa o. Mẹ́ra yìí o. Mẹ́ra yìí o.
ọba mi nínú ilé ọba mi nínú ilé ni wà kọjá ó dà kọ sí i.
Mẹ́ra ọjà alẹ́ ọkọ lulẹ̀ kò mí. Alẹ́ ọkọ lulẹ̀ kò mí. Sẹ́mi
Tó ya wèrè ni Bí mo gbọ́dọ̀ lè ṣe tó, èmi ni chief security inú lè.
Wọ́n yóò lù mí o.
Ọ̀tẹ̀ o.
Kì mo bá tún wèrè kalẹ̀ kọ́, wọ́n yóò lù mí o. Wọ́n yóò lù mí o, wọ́n yóò bá mi jà o.
Ọ̀ bò ó kọ́ náà pè mí kírun. Kàbírù kan sọ̀rọ̀ wa, orí ẹ̀ burú ni. Sọ ya wèrè ni. Mo mọ̀ forí gbálẹ̀. Tẹ́tẹ̀ pé ká ti ń wọ alágbà tí wọ́n ti mú wá sínú ilé. Sọ sí èrè ni.
Oníbodè, oníbodè, oníbodè.
Sẹ́mi lóníbodè.
Síbodè kò mí.
Sẹ́mi lóníbodè.
Orí kò sílẹ̀kùn kò mí kí mi yá jáde, kí mi yára mi kò máa jẹ.
Géètì ilé tí bàbá rẹ kọ́.
Ṣé ilé bàbá ti bàbá rẹ?
Ee, ọgọ̀ ọgọ̀ sínú ẹ̀ mo jẹ́nu lé ọ̀ ní kúre. Sọ̀rọ̀ àgbà tiẹ̀ padà.
Kí bá ṣe pé màdàmú tí mo bá kọlu ọ̀rẹ́ kan.
Ọgbà tiẹ̀ padà. Ọgbà tiẹ̀ ọmọ nàmi.
Mọ̀ mú mi ṣeré o, máa lu ọ o, olúbodè, oníbodè, oníbodè, síbodè máa jáde.
Èmi lóníbodè.
Ṣé wọ́n ìṣolúbodè ni?
Èmi ni oníbodè.
Ọ̀nì kò bá ṣí géètì nílùú tìmọ̀tì alẹ́kìtì oníbodè náà ìpérù rán.
Ẹ dákun, tẹ́ yóò bá lówó lọ́wọ́ só ní pé kí ẹ̀gbìn máa tabáyàn.
Wọ́n yóò lówó náà ni.
Ẹ ṣé tí èèyàn bá lówó lọ́wọ́ ní pé ṣé tó pé wọ́n á ṣe gate man lé ni wọ́n ń pè mí lóníbodè? Ṣé mo jo oníbodè lójú ẹ? Tí n bá fi lè sí géètì fún ọ tọkàn step out yà sí àlùjẹ náà lọ step sí ẹnu kú lọ fẹ́ lọ step sí yẹn.
Kí tí mo kéde kòkò iṣẹ́ kò àlùjọ náà méjì yára méjì ṣetán àti lọ sálùjọ náà.
Tí màá wá ní sépèlè ọ lọ ń pè mí lólúbodè. Láàrin èmi àti ẹ, ṣé mo jẹ olúbodè? Láàrin èmi àti ẹ, ṣé mo jẹ olúbodè?
Gate man, sí géètì máa jáde.
Ẹ anyway, ibo ló ń lọ?
Okay, good questions, good questions. Mo fẹ́ yàrá jíjẹ, ebi pa mí, màá yàrá jíjẹ, ebi pa mí, mẹ́múnú mi ṣeré, ebi pa mí, mẹ́ra àti adúró de oúnjẹ nínú ilé.
Ìwọ náà, irú èdè rádaràda wò lè yí báyìí?
Èkìtì ni.
Tí ìbáyìí pé mo láwọn èèyàn gidi lẹ́kìtì, tí ìbáyìí gbogbo àwọn ará Èkìtì náà forí gbálẹ̀.
Wọ́n ọ̀bì ọ̀dà wọ́n yóò sọ bẹ́ẹ̀.
Ẹ mo sẹ̀ láwọn èèyàn gidi lẹ́kìtì ní sọ̀kan fún ọ. Sọ́rí kò ní pẹ́ mọ́ lára. Bàtà ọkọ mímí náà dénú léyìí, mímí náà lè ṣe nù. Ṣebí 12:30 la wà. Gbà sábà fi lọ bí oṣù kan sóṣù 2, ó yẹ kó mọ́ lára. For your information, mi ì lè sí géètì fún ọ.
Mọ́ kó mọ́ yìí mọ́ mi lára. Nǹkan mọ́ lára ni èyí mọ́ mi lára. Mi yóò múnú tèmi ṣeré, mi yóò múnú mi ṣeré. Aago 12 ọ̀sán kọ́mọ lọ́mọ ọ̀nìyàn lọ́nìyàn ọ̀nìyàn lọ́nì kẹ́ mọ́ ti jẹun, kẹ́ mọ́ ti jẹun Kàbírù.
Mr. Ekiti, mo sorry, mi ní lè ṣí géètì fún ẹ. Àfi tí n bá gba order from above, tí mo gba order láti àwọn ọ̀gá pé kí n ṣí géètì, o ò lọ sẹ́ni wí ẹ̀. Yà sí ń gbọ́ ò jáde.
Ọ̀dà ọmọ wo nǹkan lẹ́kìtì kìmọ̀tí àwọn ọ̀ní bá fẹ́ mọ́ bọ àṣebí ọ̀bọ.
Bàbá ẹ lọ bọ, bàbá ẹ lọ bọ lẹ́kìtì, ọ̀ ní kú rè. Yà sí ń gbọ́ ọ̀ ní kú rè. Yọ yín sọ̀kan fún ọ. Tó bá ti gbà pé mi ní senior rẹ nínú ilé yìí, à ní ní problem. Bọ̀ tó gbà tó ń ṣe bí wèrè.
Ṣé màá torí pé mo fẹ́ jẹran bá màá pé màálù ní bọ̀dá.
Èmi ní màálù, ọ̀ ní kú rè. Lẹ́ẹ̀kan sí ọ̀ ní kú rè. Èmi màálù, èmi lẹ́rẹ́.
Ọ̀gá mi, ìyàrá mo bínú, ìṣílẹ̀kùn kò mí màá yá.
Ọgbà mi lọ́gàá.
Yes.
Ọgbà mi lọ́gàá.
Yes.
Mo ń bọ̀ dé sáré sílẹ̀ mi náà. Orí ẹ̀ tí mo fi yẹn. Gbà tí mo ti ní padlock báyìí, àwọn bí wàá ṣe fò jáde.
Ní ìwọ náà Kàbírù.
Àwọn bóyá mi lọ bọ ni àbí wọ́n lọ bọ.
Ní ìwọ Kàbírù.
You are mad.
Bàbá kan ti bímọ sí bẹ̀rẹ̀ kó dàgbà sí bẹ̀rẹ̀ kó primary school ní bẹ̀rẹ̀ kó secondary school ní bẹ̀rẹ̀ bá bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ náà ṣe kiri. Kàbírù, èdè àdàkọ ọ. Ṣé mi àkó géètì kan bá?
I've been waiting for you, girl. Orí ló ní ká ríra wa, àyànmọ́ ló yàn wá fúnra wa, ẹlẹ́dàá ló so wá papọ̀. Ìrìn àjò yìí á dùn kálẹ̀. Ìwọ ló wù mí kí n bá jayé pẹ́, ìwọ ló wù mí kí n bá lò gbà mí. I'm calling you.
Hello, sir. Sir? No, no, no. I'm not sleeping. Yeah. Now, now. Oh, yeah, I'm on my way. I'm on my way. Babe. Ah.
Fìtílà mi, torí wọ́n ní mọ́lẹ̀ tí ń tàn sọ́nà mi. I'm calling you, queen of my heart.
You see, what God cannot do does not exist. I've been having issues with this particular honorable. Máa pè wọ́n láàárọ̀, pè wọ́n lọ́sàn-án, pè wọ́n lálẹ́. Nǹkan tó kàn máa fi reply mi ni wípé I'm busy. Then yesterday morning, call ẹ̀ ló jí mi. Tètè máa bọ́ sí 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 kíníkan kíníkan, kò tiẹ̀ sọ nǹkan tí mo fẹ́ get, kó kàn sọ pé kí n máa bọ̀. You know what? Èmi mọ̀ pé it has to be something good. Ṣé mo brush?
Did I? Did I? Yes, I did. Mo brush, mo kàn domi sórí, mo wẹ ọṣẹ gan. Kíá, mo ti wọṣọ gbúrúgbúrúgbúrúgbúrú. Mo débẹ̀. Ṣùgbọ́n àti máa débẹ̀, fún alára ẹ̀ báyìí ló fa ọwọ́ mi tó fà lé máa yẹn lọ́wọ́ tó ní pé ọmọ mi lẹ́ńtẹ̀ ń wọ̀ ẹ jẹ́ fún ní contract. Now, how did they even get to know my full name
Wow.
on the agreement sheet? Láti máa débẹ̀ ni mo mú gègé tí mo sign tí mo oh, in fact, my joy was so much that I couldn't control myself. I was almost rolling on the floor there.
God is good. Congratulations. Like, I am so happy for you.
You can see.
Like, hey, this calls for a celebration.
Of course it does.
Yàtọ̀ kan tí o ṣàkíyèsí tèmi máa ṣàkíyèsí ẹ sí.
What could that be?
Dára, ẹsẹ̀ ìdá fún ẹ gan. Láti ìgbà tó ti wọ láìpẹ́, things are changing for good.
Dara. Dara. I think you're right. Because I can't give you the details, but then,
I don't need the details. I don't.
in chemistry, when a chemical flows into another chemical, what the
Kí ló ṣe? Kí ló ṣe? Ló ka tí nǹkan bọ̀ kan ló ń di chemistry, chemical, kí ló ṣẹlẹ̀?
So in the spiritual realm, táwọn kan bá kò lè yé o tí experience ẹ̀.
Kí là ṣe rí?
Ẹ jẹ́ ká pé in relationship matter, I need to give you relationship advice.
Ṣé o máa tó ń bá sọ̀rọ̀ ṣá? Ṣé o mọ nǹkan tó máa ń sọ pa àwọn Fẹ́mi ni?
Fẹ́mi, you're just a bloody player.
Èmi.
I'm a relationship person.
Relationship oṣù mélòó? Relationship gbàwo sí gbàwo?
Kí ló mean? Àtúnjọ́ àlá ni mo ti ń bá relationship yẹn bọ̀.
Ah, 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 ah.
Ó pẹ́ tí mo ti ń bá bọ̀. Tó fi ní sad ending, tó fi padà wá di happy ending.
Wo ọ̀gá, mo gbà fún ẹ. Èmi ò ṣe relationship ojú oorun rí. Ibi tẹ́mi ya wèrè dé, ojú ayé ni wèrè mi.
Ẹ ṣe èrè, ó tún fẹ́ máa fi yẹn bú mi.
Ah, ìwọ ya wèrè kọ́ látòjú oorun dójú ayé.
Bọ́lá ń ṣe kọ́ mi.
Bàbá rò.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ gbóṣù bàbá àwọn ará ilé yín.
Ẹgbà. Ẹ̀yin lè díje.
Ó ní yóò pé.
Ẹ̀yin from ojú oorun to real life.
Bẹ́ẹ̀ ni. Olúwa dára sí mi.
Well done, well done.
Ọmọ yẹn dára sí mi.
Well done. Ah, ọ̀tọ̀ ni orúkọ yẹn pass. No, don't leave me.
Okay.
Well, that's a good one.
Ẹ ṣé gan.
That's a good one.
And thank you for always being there for me. I really appreciate it. You are a hero.
A ní láti gbàdúrà o, àdúrà o, ká má bàa ṣì rìn láyé. Ìrìn àjò ẹ̀dá kọjá ọgbọ́n orí, ọgbọ́n orí. Òye ọ̀run la fi lè ráyè já.
Àìmọye òkìkí ọ̀la, òkìkí ọ̀la tó máa kú sí kọ̀rọ̀ ayé láláì lókìkí.
Àìmọye kọ́lá wọlé, débi pàṣẹ òkọ́lá wọlé tó fi kú.
Àlá tí wọ́n lá ní kò yé wọn. Ọ̀rọ̀ ẹ̀mí ò yé wọn, wọn ò sì pàdé àtúmọ̀ àlá wọn. Yeah, oh.
Bíbélì ló sọ pé bó bá kọ́gbọ́n fẹ́nìkan, kò béèrè lọ́wọ́ Ọlọ́run ọba.
Èyí ni mo ṣe, Ọlọ́run jọ̀wọ́ jẹ́ kórúkọ rẹ kó rò mí o. Kí má ṣẹ̀ṣẹ̀ gbé o, fún mi lóye ẹ̀mí o. Torí ènìyàn tó sọ pé alágọ̀ òun gangan ló gọ̀ o.
Ah, mọ̀dámù o. Ìyẹn kún mọ̀dámù.
Ẹ pẹ̀lẹ́.
Ìyẹn kún ìyanra.
Èkìtì.
Ìpẹ̀lẹ́.
Báwo ni?
Ìké sí mi, mo gbóhùn ìpè.
Ó láwọn nǹkan kan tí mò ń gbọ́ kó sọ pé ń ṣe mi ì dé láìkí ẹ̀, mi ì faramọ́.
Ah, èso ni kò láìkì rẹ̀ epo gan wọn lórí pé wọ́n fẹ́ dìbò ṣé ìṣàṣepé.
Ẹ jẹ́ ẹgbẹ́ jẹ́ gbọ́rọ̀ jàre, kí ló ṣe yín? Mo lè ṣe àwọn kankan tí mi ò láìkẹ́ ń sọ̀rọ̀ epo ṣe bára mu.
Nípa mi, mọ̀dámù, ṣùgbọ́n yín mọ̀ pé ní ìṣọmọ burúkú ó yẹ kí n yóò gbẹ̀rí mi jẹ́. Ṣé ìṣe pé ọmọ burúkú Kàbírù ni ó ti yára rògbò mi kò yín.
Ṣé mo nǹkan tó lẹ̀ ṣe sẹ́yìn ò ṣe? Ṣé ẹ̀ ṣe?
Mi ti mọ ohun tí mo ṣe gángan.
Wọ́n ti mọ tó mọ̀ pé màá sọ fún yín. Wọ́n ní tẹ́ bá ti jí láàárọ̀ kùtùkùtù, aago 7 báyìí kò ní tí kọjá, ẹ ti máa fò bọ́ta, ẹ máa ṣí gate, ẹ máa ṣí sílẹ̀. Tó lè bá fẹ́ wọlé, á wọlé. Tí gbọ́mọgbọ́mọ bá fẹ́ wọlé, ó máa wọlé. Ẹ dẹ̀ máa lọ bẹ̀. Kí ló dé?
Ah, mọ̀dámù, point of corrections.
Torí kí ni o oúnjẹ ẹ lọ́rànjú jẹun, kí ló dé?
Mọ̀dámù, èrí bẹ́ẹ̀, èrí bẹ́ẹ̀, point of corrections. Ó lè yìí wọnú lé ya.
Àmín.
Ó lè kó wá wọnú lé. Ah, mọ̀dámù, ojú rẹ̀ àbó.
Àmín.
Àṣẹ. Ẹ ọmọ Kàbírù irọ́ lè pa nígbà tí mo yá jẹun léta gbogbo gbà wẹ nìyí. Èyí ṣe nísìnyí ah pẹ̀lú dìlíkẹ́sì kì í ṣe nínú ilé màá yá jẹun léta kọ́ńfẹ́ fún mi jẹ léta kò fẹ́ tó ti.
Àmọ́ kò ṣàparọ́.
Ó parọ́.
Kí wàá ló wá dé, kí ló fà á?
Ẹ mọ̀dámù, the stomach is a very important commodity.
Very important commodity.
Tó bá ti bá jẹ́ important commodity, ẹ̀ẹ́dẹ̀ máa ṣẹ́kù oúnjẹ tí má ti fún yín lálẹ́ báyìí, ẹ máa jẹ́ kù. Tẹ́ bá dẹ̀ ti jí láàárọ̀ ọjọ́ kejì, òun lẹ máa kọ́kọ́ jẹ, máa fi róńtà fi máa tó jẹ́ fi máa ṣe tán.
Ah, madamu, èyí work, èyí work, madamu, èyí work.
Kí ló dé?
Báwo mo ti á jẹ́ alẹ́, màá tún jẹ́kù dàárọ̀. Kì í bá fẹ́ kírú rẹ̀ work, ẹ̀ nǹkan àṣekò mi re. Ṣé rí oúnjẹ kì í mọ́ fún mi lára lẹ́nìí? Yà jẹ oúnjẹ nìyà jẹ́ yà fún volume, yà raise ẹ̀ up.
Ẹ nọ́mà o, nǹkan ṣe yín o. Torí òun lẹ́dí kákàdí kúkú, ẹ wo búùtù lórí àǹkárá, ẹgbẹ́ Panama, ó tún tọ́kìn.
It's a swagger.
Kí ni gbogbo rádaràda yìí?
Don't worry, don't worry, don't worry.
Bó mo ti korú ẹ ní báyìí, ah God.
I'll be a good boy. Oúnjẹ alalẹ́ ni.
Jẹ̀jẹ̀ bẹ́ẹ̀.
Màmí mú volume sí. Màmí bá.
Ẹ bá yín bí ẹ ṣe máa ń ṣe bẹ́ẹ̀, eré ẹ̀ nọ́mà o. Ṣé ẹ̀ dẹ̀ gbádùn báyìí?
Màmí is a normal.
Mi ò rò bẹ́ẹ̀.
Ìjọ, ìjọ màmí, ìjọ.
Èmi náà mo dẹ̀ mú yín wá, báwo la ṣe rìnnà pàdé náà?
Jẹ́ látọ̀dọ̀ Ọlọ́run ọba ní láti gbàdúrà o, gbàdúrà o, ká má bá ṣì rìn láyé. Ìrìn àjò ẹ̀dá kọjá ọgbọ́n orí, ọgbọ́n orí. Òye ọ̀run la fi lè ráyè já. A ní láti gbàdúrà o, gbàdúrà o, ká má bá ṣì rìn láyé. Ìrìn àjò ẹ̀dá kọjá ọgbọ́n orí.
Darasimi, I've been to your house. Kí ló ṣẹlẹ̀? Security ò jẹ́ kí n wọlé, mo ti pe aago ẹ̀, mo ti ṣe everything láti try láti reach ẹ. I couldn't reach you, ó block mi.
Kí ló ń wá mi fún? Why you looking for me? Why? I don't get it. Èyí ṣe bó ti ṣe wedding, so kí ló ń wá mi fún?
Wedding? Kí ló mí gbà pé mo ṣe wedding?
Oh, so ìwọ àtìyàwó ẹ̀ jọ dé àbí?
Darasimi, mo sọ fún ẹ pé mo lọ sí Amẹ́ríkà láti lọ ṣe business. Nǹkan tí mo lọ fún nìyẹn.
Oh, business ló lọ ṣe.
Yeah.
Oh, wedding tí o wá lọ ṣe yẹn kọ́, what's that? Is that the business?
Wedding? Mi ṣe ní wedding.
See, kí ló tó fi ń pretend? Because ẹ̀gbọ́n ẹ fún mi ní invite, I saw the invite. Àbí ṣé bùrọ̀ Ṣọlá mọ̀ ẹ́ tì ní?
My brother. So all this thing is real.
Real.
Irọ́ náà pa gbogbo nǹkan tó sọ yẹn, fabricated lies ni. Wọ́n fẹ́ kí mi àti ẹ fẹ́ra ni.
Èmi ìwà see, just save me. I'm not interested. Ìwọ àti family ilẹ̀ jọ ní problem yẹn. Ṣé ti gbọ́? Like, I'm not interested in this whole crap you're saying.
Darasimi, I even send my brother to you.
I am not interested. I'm like, I found someone else. So kí ló ń sọ yìí?
I love you.
Love wo? Ìwà títa ni love. Ọ̀gá, please, ṣo máa sún sẹ́yìn àbí?
Please don't do this.
Love wo èrè lélẹ̀.
Darasimi.
Kí má bá ṣìnà.
Darasimi.
I look to you, calling on you. Olúwa mi, bẹ̀dá bá máa rìnrìn yé láyé. Ó ní láti bẹ̀bẹ̀ fòye ọ̀run o. Bẹ́ẹ̀dá ò bá fẹ́ ní lọ́kùnkùn, ó ní láti tẹ̀lé Ọlọ́run ọba ìmọ́lẹ̀. Fọ̀nà hàn mí mo ń tọrọ o. Kí má bàa ṣìnà kí n tó mọ̀nà, àlá mi ò yé mi. Ọmọdé ni mí tàn mọ́lẹ̀ sírìn àjò mi. Kí má bàa ṣìnà bí àwọn tó ṣáájú mi wáyé. A ní láti gbàdúrà o, gbàdúrà o, ká má bàa ṣìrìn láyé. Ìrìn àjò ẹ̀dá.
Message wo gan ló kàn wọlé látẹ̀kùn? What? 2.5 million? Eh? 500,000. Eh, babe! Yeah. ATM mi, mo, ATM ká mi wà ní yàrá náà. Yeah, mo gbé. Mo kú o, mo kú o, àwọn yahoo ti padà fọwọ́ kàn mí. Ah, ah, kí ni mo ṣe? Pick up, pick up, pick up, pick up, pick up. Hello, manager. I don't just understand. You know, this is strange. Getting debit alert like back to back. I went to the bank to complain. Wọ́n ní mi ò lè trace ẹ̀ anywhere pé kò sí any proof pé wọ́n yọ owó lákàntì mi. Mo dẹ̀ ń get debit alert. And then ètò tiẹ̀ wá burú jù ń bẹ́ẹ̀ ni wípé contract honourable tí mo wá bá ẹ yọ, tí mo sọ fún ẹ pé honourable bá mi gba contract.
Yeah. Yeah, that's the same one.
State government ní pé àwọn fẹ́ gbowó àwọn padà. Owó tí mo ti fi ṣe falafolo. Èyí tó tún wá tún burú jù tí mi ò gbọ́ ilé ayé mi ò ní wípé wọ́n ní registration mi pẹ̀lú CAC pé wọ́n rí my company name, àwọn ò rí lórí pé kò wá registered, that my company is not registered.
Wọ́n rí.
How was I able to open company account pẹ̀lú bank? Ṣé bank náà ti confirm ẹ̀? Now.
Charles, Charles, this is strange. How nǹkan tó ṣẹlẹ̀ is strange. How? Irú àjálù wo lélẹ̀?
What have I even done wrong? I don't know. I must have gotten it wrong somewhere.
It's okay, it's okay, it's okay, it's okay.
I don't know.
Ọmọ kan, a máa ní láti wá nǹkan ṣe sí náà ni. I mean, we have to go spiritual.
Spiritual.
Ah, ọmọ, this is a big problem.
Big problem ni o.
Kí la fẹ́ ṣe báyìí?
Mi tiẹ̀ mọ̀, ó ti sú mi. And Charles dèrè, ah, I'm going confused. I'm tired.
Ó mọ nǹkan tèmi ń rò. Tọ́rọ̀ bá ti rí báyìí, èmi ò bá ní pé bóyá ká go spiritual. Àbí kí ló rò?
Mi mind. Tó bá ti jẹ́ pé bí ká ti máa rí solution ni, mi mind.
Okay. Ṣé ká jọ lọ dọ̀ Pastor Samson? Ọkọ mọ̀ pé mi máa ń lọ bẹ̀ dáadáa.
Máa lọ.
Ṣé ká jọ lọ síbẹ̀?
Máa try láti bá Charles sọ̀rọ̀ at least kó tẹ̀lé wa.
Ẹ̀yìn ó lè tà àyẹn gan ló máa dà ṣe bóun gangan ni nǹkan ṣara ẹni só ti ń rùn, so kó tẹ̀lé wa lọ síbẹ̀.
Ẹ máa bá sọ̀rọ̀, so máa jẹ́ kó mọ̀.
Ó dẹ̀ kúkú máa mo máa ń sọ fún ẹ dáadáa pé Pastor Samson pọ̀ gùn dáadáa.
Mo mọ̀, ṣé mo máa ń rí àwọn wonders wọn lórí television?
Kó tó bá ti sọ báyìí. Ẹ̀hẹ́n, time láti tó kó yẹ pé wonder yẹn náà kò ṣẹlẹ̀ nínú life wa àti Charles náà báyìí.
Mo ti gbọ́, màá sọ nǹkan tó bá ti sọ, ó ṣe gan ni.
So there's no problem. I will call him. Màá kọ́kọ́ tiẹ̀ pé wọn náà ká fi book appointment pẹ̀lú wọn bẹ́yẹn.
Mo ti gbọ́, ó ṣe gan ni.
No problem.
Jésù agbára wa.
Àmín.
Arákùnrin, báwo lẹ ní arábìnrin ṣe jẹ́ sí yín?
Ìyàwó àfẹ́sọ́nà mi ni.
Okay. Bàbá yín ńkọ́?
Àwọn ti kú.
Ìyá ńkọ́?
Àwọn náà ti kú.
Arábìnrin, bàbá yín ńkọ́?
Wọ́n ti kú.
Oh, ìyá ńkọ́?
Wọ́n yìí wà.
Okay. Ìyá yín yẹn ṣá lè rí wọn?
Bẹ́ẹ̀ni.
And ìgbà wo lẹ máa rí wọn? Ìgbà wo lẹ rí wọn last?
Ó ti ṣe díẹ̀.
Nǹkan ṣẹlẹ̀ ni pé nǹkan tí mo rí, ìyá yín ó ní ṣe pẹ̀lú ìyá yín nǹkan tí mo rí ọkùnrin.
Mami.
So àṣírí kan wà tẹ́ ní láti mú ọkọ yín lọ. Ẹ̀yin méjèèjì ẹ máa lọ rí ìyá yín, wọ́n á sọ fún yín. So nǹkan tó bá dẹ̀ sọ fún yín, ẹ wá padà wá sọ fún mi. Ṣé lè ṣe? Ẹ jọ̀ọ́.
Ó máa ṣe, ó máa ṣe. Ṣe láti mú mọ́mì
Yeah, ẹ̀yin méjèèjì ẹ ní láti lọ rí ìyá yín. Ó ṣe pàtàkì o.
Ẹ jọ̀ọ́, ṣé dandan ni kí n bá lọ síbẹ̀?
Ó ṣe pàtàkì sí ìgbésí ayé yín. Ṣé gbọ́? Àlàáfíà fún yín.
Yeah.
Olúwa dára sí mi, ọmọ mi Àkànkẹ́, kú ọjọ́ mẹ́ta.
Mami. Yes, ma.
Mo máa rí ọ.
Mami, ẹ má bínú pé ó pẹ́ tí mo yọjú sí yín. Mo ní kí n wá fi ọkọ àfẹ́sọ́nà mi hàn yín.
Mo ṣáà sọ, tí ì bá ṣe arákùnrin yìí ni mi ò ní rí ọ.
Rárá màámi, iṣẹ́ ló fà á.
Arákùnrin,
Ẹ pẹ̀lẹ́ mà.
kí lorúkọ tí ẹ o?
Charles Adéròmí ni wá.
Ọmọ ìlú bo?
Ọmọ Òkè Ọ̀rà.
Òkè Ọ̀rà. Charles Adérànmí.
Bẹ́ẹ̀ni.
Adérànmí wo?
Actually, orúkọ daddy mi ni Adéròmí. Ṣùgbọ́n family name wọn Adédìjà ni.
Adédìjà. Jọ̀ọ́ o, ṣé ìwọ lórúkọ mi ni yàtọ̀ sí Charles àbí kí ló pè?
Actually, ìgbà tí mo lọ sí Amẹ́ríkà tí wọ́n lè pe orúkọ mi dáadáa ni mo change ẹ̀ láti Adéyẹmí tí ó jẹ́ orúkọ mi gangan sí Charles.
Dára sí mi.
Màámi.
Ẹ̀gbọ́n rẹ rèé.
Ẹ̀gbọ́n mi bíi ti báwo màámi, a ní ọkọ àfẹ́sọ́nà mi nìyí.
Alẹ́ ẹ̀gbọ́n rẹ rèé. Ìjà tó ṣẹlẹ̀ láàárín èmi àti bàbá ẹ̀, òun ló jẹ́ kó rán òun lọ sí ọ̀dọ̀ àbúrò rẹ̀ tó wà ní Ghana.
But daddy mi sọ fún mi pé mummy mi ti kú náà.
Ní màmí ṣe bẹ́ẹ̀ sọ pé mi nìkan náà lẹ́bí.
Ó máa sọ bẹ́ẹ̀, èèyàn rádaràda ni. Ẹ̀dùn, ṣé é ṣe pé ẹ ti bá yín ní nǹkan ṣe pọ̀? Ah! Mo gbé o, àfìgbà tí ègún ìpadà ṣẹ.
Ègún wo nìyẹn, màmí? Mi ṣàmọ̀ pé mo lẹ́gùn bí kan.
Ẹ̀dùn ẹ daddy mi sọ story kan fún mi. Wọ́n sọ fún mi pé mo lábọ̀. Wọ́n sọ fún mi, wọ́n ní wípé bàbá ńlá bàbá bàbá wa kan, pé obìnrin kan jẹ́ lówó, kò wá sanwó yẹn, ó wá fọ̀ sí ọmọ ẹ̀ ọkùnrin kó bá ní nǹkan pọ̀. Pé ìgbà tó dẹ̀ ṣẹlẹ̀, obìnrin yẹn gégùn wípé ní ìran Adédìjà, ẹ̀gbọ́n á máa bá àbúrò ní nǹkan pọ̀, tó bá dẹ̀ ṣẹlẹ̀, ayé wọn máa dùn.
Bó ṣe ṣẹlẹ̀ nù.
Pọ̀ pé daddy mi ò sọ fún mi pé mo láàbúrò, kí ló táyé gan lọ, kí ló tí ẹ̀jẹ̀ káàbúrò mi wà pẹ̀lú kí wọ́n káàbúrò mi lé.
Òun ló jẹ́ kí n sá.
Ẹ bá ti fàbúrò mi lẹ̀. Abájọ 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 tí mo lálàá pé mo rí àbúrò mi lójú rẹ̀, àṣé trap ni, àṣé kéegun iléeṣẹ́ ni.
Padà tó ṣe.
Mami, kí ló máa ṣe báyìí? Kí ló máa ṣe?
Ọkọ mi.
I look to you, calling on you, Olúwa mi. Bẹ̀dá bá máa rìnrìn yé láyé, ó ní láti bẹ̀bẹ̀ fòye ọ̀run o.
Bẹ́ẹ̀dá ò bá fẹ́ ní lókùnkùn, ó ní láti tẹ̀lé Ọlọ́run ọba ìmọ́lẹ̀.
Fọ̀nà hàn mí, mò ń tọrọ o. Kí má bàa ṣìnà kí n tó mọ̀nà, àlá mi ò yé mi.
Ọmọdé ni mí, tàn mọ́lẹ̀ sírìn àjò mi.
Kí má bàa ṣìnà bí àwọn tó ṣáájú mi wáyé o. A ní láti gbàdúrà o, ká má bàa ṣìrìn láyé.
Gbàdúrà o,
Ìrìn àjò ẹ̀dá kọjá ọgbọ́n orí,
ọgbọ́n orí.
Òye ọ̀run la fi lè ráyè já. Àìmọye òkìkí ọ̀la, òkìkí ọ̀la tó máa kú sí kọ̀rọ̀ ayé láláì lókìkí.
Àìmọye kọ́lá wọlé, débi pàṣẹ òkọ́lá wọlé tó fi kú.
Àlá tí wọ́n lá ní kò yé wọn, ọ̀rọ̀ ẹ̀mí ò yé wọn, wọn ò sì pàdé àtúmọ̀ àlá wọn. Yeah, oh.
Bíbélì ló sọ pé bó bá kọ́gbọ́n fẹ́nìkan, kò béèrè lọ́wọ́ Ọlọ́run ọba.
Èyí ni mo ṣe, Ọlọ́run jọ̀wọ́ jẹ́ kórúkọ rẹ kó rò mí o, kí má ṣẹ̀ṣẹ̀ gbé o, fún mi lóye ẹ̀mí o, torí ènìyàn tó sọ pé alágọ̀ òun gangan ló gọ̀ o. Ìkìlọ̀ làlá jẹ́ látọ̀dọ̀ Ọlọ́run ọba. Ní láti gbàdúrà o, ká má bàa ṣì rìn láyé.
Gbàdúrà o,
Ìrìn àjò ẹ̀dá kọjá ọgbọ́n orí,
ọgbọ́n orí.
Òye ọ̀run la fi lè ráyè já. A ní láti gbàdúrà o, ká má bàa ṣì rìn láyé.
Gbàdúrà o,
Ìrìn àjò ẹ̀dá kọjá ọgbọ́n orí,